Òṣùpá alẹ́ o, òṣùpá alẹ́ o, ọ̀run ò ṣe bí ọjà, bí bàbá ẹ lọ lówùrọ̀ màdé lálẹ́, òṣùpá alẹ́ o.
Àwọn máa ń la ọmọ nígbàjú pa ó dẹ̀ máa da tọwọ́ ẹ lẹ̀ kó tó sunkún tó àti kó tọwọ́ ẹ̀.
Ọ ti sọ fún mi yín fún ọ náà kan náà àwọn egun tí mo ṣe kalẹ̀. Ọ ti pa àwọn èrè dànù.
Aṣọ aláṣọ báyìí ńlọgá dàbòrà.
Wo ọtí ń lo ayé aláyé lọ́nu.
Ṣé ẹ rọ́mọ lọ
àti gbogbo ata tí ń bẹ níbẹ̀ kí gbogbo ẹ̀ kú.
Bàtà mi dà.
Ṣe ni bí ìtàkùn bá so mọ́ òrùkọ tá a bá sì fẹ́ gé ọgbẹ́ tá a mú dání yóò bàrókò ni.
Náà tẹ̀ kí n ṣe olè ní olè níyìn.
Lẹ́nu ìyàwó
Olè níyìn. Ọmọ ló lè ní.
Ẹ ló lè lè mí fún ara mi.
Èyí sọ ìṣó lè ní.
Ẹ dákun kí n mo gbé gbà yín.
Tó o bá gbé nǹkan nínú gbá yóò mọ̀ ń bà. Àárín ìlú lọ ti gbé nǹkan.
Àwa náà fẹ́ máa ń ránṣẹ́ bó ṣe rán wa ń ṣẹ́.
Àjọ náà dé wọn rárá o, wọ́n ní gbogbo sẹ́ni bá ti rán ẹ, ó ní tó bá dẹ̀ ti fẹ́ kí n máa fún ẹ, wọ́n dẹ̀ fún ẹ, wọ́n wá tó ní tó ń ṣe yìí.
Àwọn ọmọ yín ni kẹ́ ẹ kó jáde, àìjẹ́ bẹ́ẹ̀ ẹ fara kàṣà.
Lẹ́yìn ẹ̀yin dàgbà ti tẹ́tẹ́ mọ́ ẹ jẹ́ gbèsè kiri ẹ̀ nẹ́gbẹ́dá ẹ̀yin kan tẹ́ ẹ sẹ́kùn. Ẹ sẹ́kùn. Ẹ sẹ́kùn.
Bó bá wù mí mo lè ní kí lè yọ dorí kodò. Ń ṣe kò sì sẹ́ni tí ó mú mi.
A gbọ́ mo sọ fún ẹ, mo lẹ́bi gbọ̀ngàn ní dán. Tó bá dùn náà máa sọ fún ọ padàn. Tí n bá ti dùn wọn ní náà pa nìyẹn. Tó bá kó fẹ́ pidán fún mi tí n máa lanu pé ha ẹ switch position mi àtọ́lọ́hún. Gbé mi lọ sókè jẹ́ kí n dán lọ́hùn.
Òrìṣà àbàmì orílẹ̀ ọ̀gá gbà.
Ẹlẹ́ṣẹ̀ ẹ̀mí bọ́ nínú ẹ̀mí. Ó bọ́ nínú ẹ̀mí. Kò sí. Ó bọ́ nínú ẹ̀mí ẹ̀mí. Ẹlẹ́ṣẹ̀ mú ó ní ẹ̀ ó bọ́ nínú ẹ̀mí. Bàbá o, àwọn ẹlẹ́ṣẹ̀ ń fẹ́ ìbùkún, àwọn òǹdè ń fẹ́ òmìnira, aláàárẹ̀ ń wá ìwòsàn. Ọlọ́run ṣàánú fún wọn, bàbá ṣàánú fún wọn. Ẹlẹ́ṣẹ̀ mú kọ́ nínú ẹ̀ ò gbọ́n gbọ́n ọ̀run ó bá nínú ẹ̀mí. Bẹ́ẹ̀ni. Ọmọ ìgbàlà gbọ́ o. Ṣọ́ra kí wọ́n má bàa kú. Wá o, ọmọ ìgbàlà wálé o. Wá wọlé ayọ̀, ilé ayọ̀ tó kún. Ó jẹ́ o, ọmọ ìgbàlà wálé o. Wá wọlé ayọ̀, ilé ayọ̀ tó kún. Wọ́n sún orí. Ó jẹ́ tètè sáré wá. Má jọ tilẹ̀kùn ọ̀run kó o tó rántí ilé. Tètè wá o.
Àyàfẹ́ ni tolúwa bá pè, àyàfẹ́ ni tó rán níṣẹ́ rẹ̀. Àgbélébù Jésù ó dùn ó tún korò, ẹ̀dá jọ̀wọ́ kíyè sára. Àyàfẹ́ ni tolúwa bá pè, àyàfẹ́ ni tó rán níṣẹ́ rẹ̀. Àgbélébù Jésù ó dùn ó tún korò, Ẹ̀dá jọ̀wọ́ kíyè sára. Mo dúró lé Kristi àpáta, ilẹ̀ mìíràn ìyànrí ni. Mo dúró lé Kristi àpáta, ilẹ̀ mìíràn ìyànrí ni. Má jẹ́ n jábọ́, má jẹ́ n jábọ́, má jẹ́ n jábọ́, Ọlọ́run. Má jẹ́ n jábọ́, má jẹ́ n jábọ́, dì mí mú o, Ọlọ́run. Àwọn tó fẹ́ ló pé, àwọn tó pé ló yàn, àwọn tó yàn ló ṣe lógo. Bàbá kà mí mọ́ wọn, kà mí mọ́ wọn tí ó jogún ìyè, kà mí mọ́ wọn tí ó bá ẹ jọba. Ìpè tó pè mí, ìpè ògo ni. Bàbá má jẹ́ ń sọ pé nù. Àyàfẹ́ ní tọ́lọ́run bá pè, àyàfẹ́ ní tó rán níṣẹ́ rẹ̀. Àgbélébùú Jésù, ọdún ó tún kóró, ẹ̀dá jọ̀wọ́ kíyè sára. Àyàfi ẹni tọ́lọ́run ní kò ṣe. Ọlọ́run jọ̀wọ́ ó má ṣe dákẹ́, má ṣe dákẹ́ lórí ọ̀rọ̀ ayé mi.
Mo rí báwo?
Má jẹ́ sọ́run tó sọ
Mo fẹ́ sáré ra bread
Ṣé kò tàbá jẹ́ lálẹ́ yẹn?
àtẹ̀wà.
Àtẹwà ó jà bẹ́ẹ̀, má pẹ́.
Ẹ kú àtàárọ̀.
Ẹ ṣe ìyá rẹ̀.
ìrìn àjò ayé mi, ìwọ ló mọ̀ o. Bàbá jọ̀wọ́ tó ìṣiṣẹ́ mi. Bàbá jọ̀wọ́ tó ìṣiṣẹ́ mi. Kìràkìtà ẹ̀dá kọ́ ní mú nílà, ìbùkún
Ẹ máa rọra o. Yeah.
Mo expect kẹ́ comment lórí aṣọ tí mo wọ̀ yẹn látẹ̀kọ̀.
Ọlọ́run ní mú nílà.
Abẹ́ ìrántí àkàrà yìí mọ́ ni.
Láì nílà.
Àti báàgì yìí àti bàtà yìí. Ẹ ti gbà.
Èmi ò rántí mọ́.
Ah, mọ́mì!
Ẹ́
Ẹ ti gbà ẹgbẹ́ ilẹ̀ gbogbo ẹ̀ ránṣẹ́ sí mi níjọ́ kan.
Olúwa ṣeun. Tí máa jẹ́ èmi ò tiẹ̀ dẹ̀ rántí mọ́. Ọ̀ mélòó la máa rántí? Ẹ máa rọra, ẹ máa rọra.
Ẹ ṣé gan ni mọ́mì, Ọlọ́run ọwọ́ yẹn á túbọ̀ máa ròkè.
Àmín. Ó fẹ́ gánà àmín, àmín.
Yìí, ẹ wo picture daddy. Bọ̀ mọ́mì, tí yín dà?
Ẹ ṣáà ti mọ̀rọ̀ pásítọ̀, olú láìkí gbogbo fẹ́fẹ́ sí i.
Bẹ́ẹ̀ ni ná.
Ẹ ṣe sí mọ̀ pé mo jẹ́jẹ́ rí mi. I'm fine.
Bẹ́ẹ̀ ni ná. Bẹ́ẹ̀ ni ná.
Ẹ wá, ẹ máa rọra, ẹ rọra.
Ìpinnu, ìpinnu, ìpinnu rẹ̀
Ní gbogbo ẹ̀ ṣe rí gidi báyìí.
Tí mo bá sọ fún yín pé ó yé èmi fún ara mi, irọ́ ni mo sọ.
ní kò ṣẹ. Ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ ní kò ṣẹ.
Bẹ́ẹ̀ ṣe wò yìí, ẹ wo mírèkù Ọlọ́run. Mírèkù Ọlọ́run lẹ̀ ń wò yẹn.
Àní mo fẹ́ máa gbọ́ ohùn rẹ̀.
Ẹ máa rọra.
Jọ̀wọ́ ṣí mi létí inú.
Please come in.
Kémi lè ṣe ìfẹ́.
Ẹ wọlé.
Mọ́mì, ipò ló ṣe ń gidi. Ẹni wípé tí dáàdì fi kó gbogbo bàǹtàbàǹtà báyìí jọ, ẹ mọ̀ sí.
Èmi ò sọ bẹ́ẹ̀ o. Mo sọ wípé àti owó àti nǹkan èlò tí wọ́n fi kọ́ nǹkan bàtà báyìí, àmọ́ bó ṣe wá. Miracle Ọlọ́run ni.
Olúwa ṣeun. Mọ́mì, ẹ rántí ọ̀rọ̀ tó wà ní Bíbélì ni. Ní Psalm 126, ó ní nígbà tí Olúwa dá ìkólọ Síónì padà, níṣe ló dàbí àlá lójú gbogbo wọn. Bọ́rọ̀ Olúwa ṣe rí nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ọ̀nà àrà àti ọ̀nà ìyanu báyìí lolúwa máa ń gbà ṣiṣẹ́. Ẹ a ṣe yí òwú lọ́lọ́run ọba wa yìí o.
Bẹ́ẹ̀ni.
Ah, Mọ́mì, I'm so happy for you and Daddy.
Olúwa ṣeun. I'm sorry, thank you.
Mo wá gbà ládùúrà wípé tó bá tó àsìkò tí ó tọ́ àti àsìkò tí ó yẹ, kí Ọlọ́run náà ṣe tiwa fáwa náà.
Àmín Jésù, àmín Jésù Kristi.
Àmín. Àmín.
Ah, ẹ jókòó. Christiana.
Àyàfẹ́ ni tOlúwa bá pè, àyàfẹ́ ni tó rán níṣẹ́ rẹ̀. Àgbélébù Jésù ó dùn ó tún korò, ẹ̀dá jọ̀wọ́ kíyè sára. Àyàfẹ́ ni tOlúwa bá pè, àyàfẹ́ ni tó rán níṣẹ́ rẹ̀. Àgbélébù Jésù ó dùn ó tún korò, ẹ̀dá jọ̀wọ́.
Ó ṣé dear. Thank you.
Mummy Timothy, ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́. Àwọn Women's Fellowship ni wọ́n wà lórí line fún àjọ ń plan kọ̀ọ̀kan. Ṣé ẹ bínú?
No problem, mommy. Mo understand. Àwọn dáàdì náà ńkọ́?
Ah, wọ́n bá ti travel.
Oh,
Wọ́n lọ fún World Congress kan ní Nairobi, Kenya.
I see. Ọlọ́run á kúkú ṣọ́ wọn dé láyọ̀ àti àlàáfíà.
Àmín Jésù. Ẹ ṣé.
Yes, ma.
Ẹ ṣé. Well, Daddy máa ń wà so busy gan these days. He's always on a different assignment. Látìgbà tí a ti expand the ministry wa. Wọn kì í sábà sí nílé púpọ̀ mọ́ bíi ti tẹ́lẹ̀. Mummy Timothy, ọ̀rọ̀ kan ń bother mi, mo dẹ̀ fẹ́ share pẹ̀lú yín. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé èmi àti Daddy a kì í gbàdúrà bí ọkọ àti ìyàwó mọ́ bíi ti tẹ́lẹ̀? Pé ká jìjọ pray báyìí, a kì í ṣe yẹn mọ́. Ṣé ẹ dẹ̀ mọ̀ wípé Bíbélì sọ pé méjì ó sàn ju ẹyọ kan lọ, nítorí pé a ó fún wọn ní èrè fún làálàá wọn. Ṣé rí ọ̀rọ̀ yẹn, ó dùn mí gidi gan ni. Àti wípé ẹ̀rù tó ń bà mí. Kírísítẹ́nì bá ti wá ìsinmi láàárín ọ̀tá ló wà, á ṣọ́ra.
Bẹ́ẹ̀ni. Mọ́mì, inú mi dùn wípé ẹnu yín gangan ni ọ̀rọ̀ yìí ti jáde. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé dádì wa náà wọ́n ti sọ something similar sí nǹkan tẹ́ sọ yìí?
Eh?
Yes. In fact, wọ́n jẹ́ kí n understand wípé àìmọye ìran àti ìṣípayá làwọn ti ní sí dádì, táwọn dẹ̀ ti try láti call attention dádì sí láìmọye ìgbà, ṣùgbọ́n dádì ò kì í ráyè.
Ha. Ẹ jọ̀ọ́, irú àlá wo ni wọ́n ní wọ́n lánàá? Ẹ ṣàlàyé fún mi.
Ìkan nínú àwọn ìran tán láwọn rí ni wípé àwọn rí dádì Adébọ́lá lórí igi àkàbà ládà, nígbà ṣùgbọ́n igi yìí ò dáa rárá, ó mì, ó wà very weak, léyìí tí ó túmọ̀ sí wípé igi yìí lè wó at any time kó dẹ̀ gbé wọn ṣubú.
Ọlọ́run má má jẹ́ kí n rí ṣubú wọn o, Ọlọ́run má jẹ́ ká rí ṣubú o.
Èyí tó wá Tó bú àyà nínú ọ̀rọ̀ yìí ni wípé wọ́n ní níṣe ni àtẹ́lé ọwọ́ dádì ó kún fún kìkìdá ẹ̀gbin.
Ohun tí wọ́n yóò ṣe ló ṣe.
Jésù Kristi.
Ẹ̀dá kan ń tiraka ní o.
Ẹ jọ̀ọ́, kí ni wọ́n wá sọ pé ìtumọ̀ àlá yìí?
Ọlọ́run nìkan ló ń jẹ́ èmi ni.
Wọ́n sọ túmọ̀ àlá fún mi, èmi náà dẹ̀ mọ̀ túmọ̀.
Òun ló mọ ohun tá a máa jẹ́. Ohun tí yóò ṣe máa ni ó ṣe. Ẹ̀dá kan ń tiraka ní. Ṣóun ló mọ ohun tá a máa jẹ́. Òun lèmi ní. Ọlọ́run lèmi ní. Kò sẹ́ni yóò mọ bọ́lá yóò ti rí. Ṣòun ló ń jẹ́ ká máa ṣiṣẹ́ lójoojúmọ́. Torí pé bàmí ọ̀run nìkan ní ìbùkún fún ni. Nígbà èrò ó, nígbà ìmọ̀ ó. Kábíyèsí nìkan ló ń jẹ́ èmi ni. Ó yá, fọ̀nà mi hàn mí. Fọ̀nà mi hàn mí. Má jẹ́ ń ṣiṣẹ́ oníṣẹ́. Fọ̀nà mi hàn mí. Ó, fọ̀nà mi hàn mí. Ó, fọ̀nà mi hàn mí. Má jẹ́ ń ṣiṣẹ́ oníṣẹ́. Lérò kiri amúlá kò èrè kò mú yàrá. Lemoro kiri amúlá kiri owó yàrá. Ah ha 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 oh hey. Fọ̀nà mi hàn mí. Fọ̀nà mi hàn mí o. Fọ̀nà mi hàn mí. Má jẹ́ ń ṣiṣẹ́ oníṣẹ́. Ọlọ́run nìkan ló mọ ohun tá a máa jẹ́. Kábíyèsí nìkan ló lè fàyè wá dára. Ẹ̀dá ń gbìyànjú ni Ọlọ́run ní fàṣẹ sí. Gbogbo iṣẹ́ tá a bá ṣe, Èdùmàrè ló lè fèrè sí. Fèrè síṣẹ́ mi bàbá. Jọ̀wọ́ o, fèrè síṣẹ́ mi bà mí ọ̀run. Aha, hehe. Ẹ̀dá ń ṣiṣẹ́, olùbùkún bẹ lọ́run. Bá a sáré ẹgbẹ̀rún máìlì.
Ah, Bamu. Okay. Thank you.
You're welcome.
Well, fruits here. Nice.
Ẹ má rush oúnjẹ yìí. Ẹ sì ní àkókò láti jẹ.
Àkókò bíi ti báwo? Jẹ́ rush ẹ o. Kí n rush ẹ because mo ní àwọn important people kan tó fẹ́ rí mi. One, and àwọn tó dóde mi lọ́fíìsì náà ti pọ̀. Gbọ́dọ̀ sort everything. Time yẹn.
Ẹ take it easy, ẹ take it bẹ́ẹ̀ kẹ́ mu tí.
In fact. Ah. Ọ̀gá. Kí ni ẹ̀?
Mo wish pé ká sọ àwọn ọ̀rọ̀ kan.
Ọ̀rọ̀ ká ní ẹ wọlé. Ọ̀ ló ṣẹlẹ̀ o.
Káàárọ̀.
Mo receive call Honourable Felix Afọlábí ní àárọ̀ ìsà.
Okay, bẹ́ẹ̀ sà.
Wọ́n ní àwọn máa dẹ́kun ní àárọ̀ yìí pé àwọn dẹ̀ máa ní láti rí títí 10 a.m. Torí pé àwọn ní meeting ní 12 noon.
Ah. Lọ sọ fún dọ́là pé all ready. All right. Ah.
Okay.
Wọ́n ń lè jọ mọ́.
Ah, ẹ ti fẹ́ máa lọ nìyẹn ni.
Màá láti máa lọ because Mo máa tọ́ gbogbo ń lórí honorable. Ibi tí a délé ni tó wà instrumental, kò possible kí n má lọ dá lóhùn. Má lọ miss appointment yẹn, ó lè wà very important. Torí ó ṣọ́ọ̀pù yìí ó ní nǹkan pàtàkì tí wọ́n fẹ́ bá mi sọ jẹ́ máa lọ. Wọ́n wá pẹ̀lú.
Fóònù mi.
So, àmà ríra later. Ah, ẹ wò ó, honorable, mo appreciate yín gan. Ah, ah, ẹ wò bẹ́ẹ̀ ṣe máa ń náwó sí wa ní ilé ìjọsìn wa yìí. Ah, ah, ó máa ń jọ wá lójú gan. I must tell you, sir, we do not take it for granted in any way. Inú mi dùn gan. Ẹ wò ẹ bẹ́ẹ̀ ṣe wá ń náwó sí nǹkan Olúwa yẹn, Olúwa dúró tì yín.
Àmín, àmín, àmín.
Àwọn ibi tí ẹrù ẹ fẹ́ dé, Olúwa ń gbé yín kọjá bẹ̀.
Àmín, àmín.
Torí nínú ọkàn yín, ó níbi tí ẹ ń gbìyànjú lọ́kàn yín pé ibi tí mo fẹ́ lọ lélẹ̀, ṣùgbọ́n plan tó Ọlọ́run ní fún yín ó ga jù yẹn lọ.
Hmm. Àmín, àmín, àmín.
Bọ́lá ṣe máa ṣe nǹkan yẹn. Ẹ wò, ẹ ṣé gan, mo dúpẹ́ gidigidi lọ́wọ́ yín. Mo ṣe ní ẹ fẹ́ débi kan 12 pé kásáré ríra mú jẹ́ ká yẹ ti máa bọ̀ àgbọ́dọ̀ fi yín ṣeré o, because ẹ wà instrumental sí so many growth process wa níbí.
Yeah.
Every step of the way, step of the way, a máa rọwọ́ yín bẹ́ẹ̀. Ẹ ṣé gan,
Yes, sir. Pastor Sherry, kò tọ́pẹ́. Kékeré sì lélẹ̀ níwọ̀nba àgbà tí ẹ̀yin ò bá ti dákẹ́ àdúrà lórí wa. Àwa náà ò ní dákẹ́ láti máa nawọ́ sí ìjọ Ọlọ́run. A ò ní dáwọ́ dúró láti máa help ìdàgbàsókè ìjọ yìí.
ẹ ṣé gan, ẹ ṣé gan.
Kékeré lélẹ̀.
Ẹ wo ẹ títí yín tún yàtọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn politicians bíi tiyín náà, wọ́n máa ń náwó sí church, ṣùgbọ́n ẹ̀yin ò náwó lásán, ẹ tún ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Hmm.
Torí bẹ́ẹ̀ ṣe ń follow wa lórí social media ẹ̀, ó jẹ́ nǹkan ìwúrí pé irú àwọn báyìí ni a fẹ́ ní ìlú wa.
Hmm.
Jẹ́ pé torí tó bá dépò tó yẹ kán dé tán, wọ́n á ní ìbẹ̀rù Ọlọ́run, wọ́n á lè ṣe ohun tó tọ́ àti tó yẹ.
Bẹ́ẹ̀.
Ọlọ́run wà pẹ̀lú yín. Ẹ wò ṣe rí, kò sí nǹkan tí Ọlọ́run ò lè ṣe.
Àmín. Hmm.
Kò sí nǹkan tí Ọlọ́run ò lè ṣe. Gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run, mo sọ fún yín lénìí sẹ́, nítorí ẹ ń gbìyànjú láti ṣe nǹkan tí ó máa jẹ́ kí orí Ọlọ́run wú, torí ẹ ṣe ń náwó sí ìjọ wa financially and tẹ́ support wa morally, inú Ọlọ́run dùn bẹ́ẹ̀ ń dá sí nǹkan Ọlọ́run. Ṣe rí, Bíbélì sọ pé àwọn tó bá ń fọ́nká ẹ̀jẹ̀ wọn bí pé kí wọ́n máa jẹ́ cheerful giver, bẹ́ẹ̀ ṣe ń ṣe, a máa lówó sí i, a máa gbèrú sí i.
Hmm. Hmm.
Ṣùgbọ́n àwọn tó bá háwọ́ báyìí, wọn ò lè ní.
Hmm.
It's just a normal thing. Tí wọ́n bá dọwọ́ báyìí kò ní rí mú jáde. Ṣùgbọ́n yẹ mọ̀ eléyìí Ọlọ́run sọ pé àtẹ̀mọ̀ ìwọ́n tó tún máa ń surprise mi lélẹ̀, máa ń ní opportunity àti follow àwọn record tithing the church.
Bẹ́ẹ̀. Hmm.
Mo dẹ̀ notice pé orúkọ yín máa ń jẹyọ all the time. Gbogbo bẹ́ẹ̀ bá ṣe ń ṣe ìdámẹ́wàá Ọlọ́run yẹn, ẹ fi ṣeré. Ẹ wo nǹkan tẹ́ ń ṣe yẹn lásán, bẹ́ẹ̀ ni pé Ọlọ́run jẹ yín gbèsè.
Hmm.
Torí Ọlọ́run sọ pé wọ́n ó ṣí fèrèsé ọ̀run sílẹ̀ and I will pour down my blessings according to his riches in glory.
Hmm.
Ṣé yé yín? Torí náà inú mi máa ń dùn pé èèyàn bíi tiyín báyìí pẹ̀lú ipò tẹ́ wà, ẹ ṣì ráyè àti sin Ọlọ́run.
Ó yé mi.
Ọlọ́run wà pẹ̀lú yín o.
Àmín, àmín, àmín.
Ẹ wò, kò sí nǹkan tẹ́ bá ń wá tí ẹ̀ ní rí.
Àmín, àmín, àmín.
Tí àwa bá ṣì wà lórí èpè, tí mo sì jẹ́ òjíṣẹ́ Ọlọ́run, I stand in my office and I decree that nothing will stop you.
Hmm. Amen.
Ibi tẹ́yìn lọ kékeré ni ibi tí Ọlọ́run fẹ́ gbé yín lọ, ó ga jù bẹ́ẹ̀ lọ.
Amen. Àmín. Ah, yeah, ẹ ṣé gan ni, Pastor, ẹ ṣé gan ni. Ṣe rí nǹkan tí ó gbé mi wá gangan láti wá rí bí mo ṣe wọ Èkó. Èmi àti family mi, a máa ń follow yín lórí social media ni, láti máa ń ṣe program pẹ̀lú yín. A wá rò pé kò dẹ̀ ní bad táwa náà bá lè máa jọ́sìn pẹ̀lú yín live and direct. Bẹ́ẹ̀ lórúkọ èmi àti àwọn mọ̀lẹ́bí mi, mo ní 4 acres of land tí mo fẹ́ fún yín ní Abuja. Mo fẹ́ kẹ́ fi kọ́ church tó tóbi gan tó máa jẹ́ headquarter. Àwa náà lè máa bá yín jọ́sìn live.
Lọ́nà kò yé mi, pásítọ̀, pé ẹ ní ilẹ̀ 4 acres ní Àbújá kan náà.
Ìyẹn ìgboro gidi nìyẹn. Ẹ wo, ó ti dà bẹ́ẹ̀, kò sí ọ̀rọ̀ tí mo sọ náà. Ṣe rí bẹ́ẹ̀ ṣe ń rò lọ́kàn yín pé ẹ fẹ́ ṣe, lọ́lọ́run ti ń tò látọ̀ bí ìgbà lẹ́ lọ. Ó ti dájú bí ìgbà ni bí àwa náà máa wà l'Àbújá, headquarters l'Àbújá, àtọ́jú wa ti tóbi àtàwọn. Ẹ wo, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, olùrànlọ́wọ́ aláìní, mo ké lónìí gẹ́gẹ́ bí wòlíì, ibi tí arákùnrin yìí ò rò, ibi tí ó rò pé òun fẹ́ dé láyé, bàbá gbé débẹ̀, ẹ̀yin mọ́ gbé débẹ̀, ṣíwàánú wà pẹ̀lú àwọn ẹbí ẹ̀, gbogbo bó bá ṣe ń lọ, ètò tó bá ti ń tò máa bá lọ́wọ́ ní Olúwa. Gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run, I decree success, I decree upliftment.
Ní kò ṣe Ọlọ́run jọ̀wọ́ ó má ṣe dákẹ́. Má ṣe dákẹ́ lórí ọ̀rọ̀ ayé mi. Má jẹ́ sọnù kí n tó sọnù. Ibi mo rè ìwọ ló yẹ. Ìrìn àjò ayé mi ìwọ ló mọ̀ o. Bàbá yẹ, bàbá yẹ, jọ̀wọ́.
Daddy, mi ò fi pé a máa lè ṣe midweek service lọ́sẹ̀ yìí, sir.
Kí ló dé?
Minister for Works ló pè láti Abuja pé àwọn ní láti host yín for 3 days for prayers and other things, sir.
Okay, there's problem. I need to charge. Ṣé wọ́n ti ṣe gba arrangement flight ni?
Yes, sir. According to PA wọn, wọ́n ní wọ́n máa ṣe gbogbo arrangement yẹn. Wọ́n dẹ̀ máa send gbogbo itinerary yẹn sí mi there. I will update you, sir.
Okay, there's problem. Special gbẹ kó dẹ̀ yẹ.
Okay, sir.
But meanwhile, ló máa get what you get.
All right, sir. Thank you, sir.
Ọlọ́run jọ̀wọ́ ó má ṣe dákẹ́.
All right, sir.
Má ṣe dákẹ́ lórí ọ̀rọ̀ ayé mi. Má jẹ́ sọnù kí n tó sọnù. Ibi mo rè ìwọ ló yẹ. Ìrìn àjò ayé mi ìwọ ló mọ̀ o. Bàbá yẹ, bàbá yẹ, jọ̀wọ́ tọ́ ìṣiṣẹ́ mi. Mo bẹ̀ ọ́, jọ̀wọ́ tọ́ ìṣiṣẹ́ mi. Kìràkìtà ẹ̀dá kọ́ ní mú nílà, ìbùkún Ọlọ́run ní mú nílà. Láì ní làálàá nínú. Ká ṣiṣẹ́ bí ẹrú kò dá nǹkan kan. Ìbùkún Ọlọ́run ní mú ní làṣẹ. Ibi táwa ń rè kò jìnnà. Ṣùgbọ́n ibi táwa yà sí ló jìn. Òye ló sọnù lọ́wọ́ wa. Táwa kò fi fọ̀rọ̀ wa lọ́lọ́run lọ́wọ́. Yeah. Bàbá yẹ,
Okay.
Bàbá yẹ.
Okay. So what? Tó bá ti parí program, ti bọ́ sí sáré àwọn. Wọ́n mi ẹ má bínú náà. So, èló gangan ni ẹ need?
Fún anniversary wa, I need 1.8 million.
Alágbára làwọn àwọn good women. Èló lẹ ti rí?
Well, a ti ní 1.350.
Kí ni mo sọ? Ẹnu 1.8 bá ti rí 1.38. Ẹ ṣe kú wáyé tó kù sí.
Ẹ bá wa fi tí náà sí i. Ẹ bá wa fi tí náà sí i.
Lórí ọ̀fẹ́ èló ló máa pè é? Ok. Ẹ I get it fún sọ wí kí treasurer ṣe kán nóòtì ẹ o, kán nóòtì ẹ dáadáa, kán má fi sí pé bóyá pásítọ̀ ló gbowó o àbí alàgbà kan ló gbowó o. Suwara.
Ẹ ṣé, mo fẹ́ lọ join program kan tó parí.
Ok.
Ẹ ṣé gan.
Yes, sir. This number has been calling you, sir.
Nọ́mbà wọlé.
Pastor. Hello, Pastor.
Ah, Débọ́lá, báwo ni? Ó máa dẹ̀ wá ga gòkè. Àmì mi tiẹ̀ kí o máa rí miss call, mi ò kí ń pè padà. Mo máa ń try àti connect ẹgbàá mi kò tẹ̀ ní wọlé. Ìwọ náà kò dẹ̀ jìnnà sí mi, kò yẹ kó máa rí bẹ́ẹ̀.
Látàárọ̀ báwo, mo busy ní ọmọ, mo busy ní lẹ́jọ́ mẹ́ta yìí, so mi ráyè gbé call bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Àdúpẹ́ fọlọ́run, God bless you. Gbogbo tó bá ń ṣe, Ọlọ́run máa náwó sí. God bless you. Quick one. I need láti jókòó ká ríra ká sọ̀rọ̀. Yes, because mo rí àwọn ìran kan tí mo dẹ̀ believe pé tí mo lè bá jọ jókòó tá a fojú kojú, màá lè ṣe àwọn àlàyé yẹn fún ẹ.
Àti ìrà yẹn máa le díẹ̀ o. Ṣó mọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta ìgbà tí Ọlọ́run ti gbé wa débi gíga, tí ministry ti lọ sókè sí, so many things ló máa ń occupy mind. I máa ń busy, meetings here and there, appointments tí wọ́n máa keep. Mi ò ráyè mọ̀ bí ti tẹ́lẹ̀ o. Pé yes, wáyé pé ìṣípayá lásán ni, it's a small thing. Ẹ wàá send text mi, sọ bó ṣe lọ. Tá a bá lè sọ lórí fóònù, à pray. Wòlíì ní wá ń sìn. Ohun tá a bá gé láyé, Ọlọ́run á gé lọ́run. Ohun tá a bá dìmú láyé, Ọlọ́run á dìmú lọ́run. Tá a bá ní bó ṣe máa rí nìyẹn láyé, Ọlọ́run á jẹ́ bẹ́ẹ̀ lọ́run. Ẹ̀ so kò sí ìfòyà fọmọ Ọlọ́run ká máa sọ wòlíì Ọlọ́run. Lọ send text, à á fọ̀rọ̀ sọ.
Ó dàbí pé òbí wọn ti mú sọ dáadáa sẹ́yìn. I need láti jókòó. Ọ̀rọ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ orí fóònù, kì í ṣe nǹkan tí mo lè send as message sí ẹ. A máa jọ jókòó báyìí ni màá lè jẹ́ wọn ṣẹ́yìn fún ẹ.
Ó bá sọ o busy gan àti máa fa ọ̀rẹ́ àbí kọ̀ọ̀kan fẹ́ wọlé mi, kọ̀ọ̀kan fẹ́ wọlé mi, máa pè níta.
Ah, pass. Ó kọ́ fóònù ní ṣá. Ó lóun ò ráyè. Pé nǹkan pọ̀ lọ́wọ́ òun, wòlíì lòun. Kì í fi send text message sí òun.
Ìwọ ìwà lọ tẹ lọ́jọ́ ẹ̀ program so that a lè wọ́n máa sọ pé àgbàlagbà ìjọ rẹ̀ wá sí program lọ́jọ́ àwọn lọ́jọ́ àwọn.
You know, God is good.
Ṣé kìí ṣe wípé ọ̀rọ̀ Pásítọ̀ Adébọ́lá ó fẹ́ dàbí ajá tó fẹ́ sọnù tí ò ní gbọ́ fèrè ọlọ́dẹ?
Ọlọ́run jẹ́ kó rí bẹ́ẹ̀. Yes. God is in charge. God is in charge.
Ẹ mọ̀ wípé wọ́n ní ìgbọ́ràn ó sàn ju ẹbọ rírú lọ.
Ìyẹn tó bá farabalẹ̀ láti gbọ́ hàn. Tó bá farabalẹ̀ nìyẹn. But ànídákẹ́ àdúrà. Mo dẹ̀ nígbàgbọ́ pé àtúnṣe máa wà.
Mi? Ẹ ṣé ẹ̀yin ti ṣetán àti jẹun?
Àtúwájú ready.
All right. Ti ready. Mo ń bọ̀.
Dégun ńlá, dégun ńlá. It's nothing he cannot do.
Ẹ̀rọ alàgbà sà. Àdúpẹ́ lọ́wọ́ sà, àlàáfíà ní ẹbí jọ́ mẹ́ta sà. Ẹ̀ sà. Ok sà. Ẹ̀ ẹ̀ mo dúpẹ́ sà o. Ẹ ṣe ń lọ dáàdì. Ẹ màá yọjú sí lọ́fíìsì lọ́la lágbára náà. Ẹ bá.
Daddy, Ọlọ́run á máa tó ti yín ṣe.
Àmín.
Ẹ ṣé gidi gan-an ni. Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́ sí.
Àmín.
Ọlọ́run á máa gbéṣẹ́ ìránṣẹ́ yín títí.
Àmín.
Ó máa gbilẹ̀ jù báyìí lọ.
Àmín Jésù.
Àwọn òun á túbọ̀ máa dá sí iṣẹ́ ọwọ́ yín.
Àmín Jésù.
Ìjọ òde ní tú kò ní bàjẹ́ lórí yín.
Àmín Jésù.
Thank you very much, Daddy.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ṣé ẹ rántí contract tí mo bá yín sọ níjọ́ yẹn tí mo wá sọ́fíìsì yín?
That should be like a month ago.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n ti award ẹ̀.
Oh, thank God.
Ah, in fact, miraculously náà pè mí.
Pé wọ́n ti fún mi ní contract yẹn. Millions of millions of naira. Bó ṣe tóbi tó yẹn, mi nìkan náà gbé fún. Wọn ò tiẹ̀ pín fún wa rárá tó.
Ẹ bó ṣe máa rí nìyẹn, ṣe máa rí nìyẹn. Because tọ́lọ́run bá ti ń ṣe nǹkan, kò ń yé wa. Tó wáyé pé ẹ̀dá ló ṣe, á yé wa. Ṣùgbọ́n tọ́lọ́run bá ṣe, kò lè yé ẹ̀dá. It can only be God. Bákan wa bá máa wò pé àgbà àbí àlá ni mò ń lá ni. You know, mo sọ fún ẹ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
I said you will be preferred. Ìtumọ̀ ẹ̀ ni pé wọ́n máa rí yẹ. Ó dàbí olórin tó kọrin tó ní àwòrán Ọlọ́run mi fàwòrán mi hàn. Àwọn tí ò mọ̀ mí jẹ́ kán ráwòrán mi. Àwòrán Ọlọ́run mi fàwòrán mi hàn. Ibi gíga Ọlọ́run ti fi àwòrán ẹ̀ hàn síbi gíga ni.
Bẹ́ẹ̀ni.
Ibẹ̀ ló dẹ̀ máa wà.
Ah.
Gbogbo ohun tó bá ń dáwọ́lé á máa yọrí sí rere.
Àmín Jésù.
Kò sí ohun tí sórí bí ilé ayé ṣe rí. A prophet is needed in your life. Pàtàkì wòlíì nígbèsí ayé ọmọ ẹ̀dá ó pọ̀ gan. Because àwa ní ògbúfọ̀ Ọlọ́run nǹkan tá a bá dẹ̀ sọ, tá a bá ti gé láyé, Ọlọ́run máa gé lọ́run. Mo dẹ̀ yẹ sọ fún ẹ jẹ́ pé ipò máa yí padà. Pé you be preferred. Ọ̀rọ̀ tí mo lò nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ti ṣe.
Ah, in fact, àtìgbà tí mo ti join church yìí báyìí, everything ti yàtọ̀ fún mi.
Ọlọ́run ti ṣe.
Everything is just working out great.
Owó
Things are rolling inside very well for me. Going smoothly.
ọyá ìṣe pé
Àwọn ọ̀run á túbọ̀ máa ròyìn lágbára sí.
àmì àṣẹ Jésù.
Àwọn ọ̀run. Thank you so much, sir.
Jésù.
So, mo ní kí wá fẹ̀mí ìmoore mi hàn.
Ìyá.
Mo ní kí wá dúpẹ́ lọ́wọ́ yín, sir.
Ẹ gbọ́ o, owó tí o bá fẹ́ fi ṣe ẹ̀mí ìmoore àbí ìṣòwò,
Ẹ ò náà ní sir.
jẹ́ kó jẹ́ pé ẹ jẹ́ bèrè náà, ṣé church ló fẹ́ send owó sí àbí mi alára?
Ẹ̀yin ni mo fẹ́ ṣe, ẹ̀yin ni mo fẹ́ wá fẹ̀mí ìmoore hàn.
Orúkọ ti church yàtọ̀ sí orúkọ tèmi o.
Mo mọ̀, in fact, mo ṣì ní account number yín lọ́wọ́.
Àkáǹtì orúkọ mi tó ṣe orúkọ church.
Bẹ́ẹ̀ ni sir, ó ṣe wà lọ́wọ́ mi.
Torí ti church yàtọ̀, ti tèmi yàtọ̀. Àbí torí tó bá tẹ church sí mi ò lè fọwọ́ kàn.
Mo mọ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Yes, sir.
Kò sí wàhálà. Ṣé ìdámẹ́wàá ẹ̀ṣọ́ ti sán ṣá?
Ah, mo ti san, ẹsẹ̀kẹsẹ̀ ni mo san. Mo sì dáhùn.
Torí tí èèyàn bá ń san ìdámẹ́wàá, ó já sí pé ó mórí Ọlọ́run pé iye tí mo ṣe leléyìí o, ìdámẹ́wàá tí ń Ọlọ́run bó ṣe wà nìyẹn. Ọlọ́run lè sọ pé ìwọ fi dán mi wò, àá ṣí fèrèsé ọ̀run, á dẹ̀ rọ òjò ìbùkún sí ẹ lórí. Ṣùgbọ́n the other side ni pé tó o bá ṣe, ó ń ja Ọlọ́run lólè.
Mo ti san. Mo ti san.
Tó ti yẹ ìwọ lè má jẹ́ kí glory Ọlọ́run kó wá látọ̀run kó wá bù ẹ́. Because he said that I will bless you according to my riches in glory. Ah ah, títóbi Ọlọ́run kò ṣe pọ̀ tó. Ó ṣe kókó, ìdámẹ́wàá ẹ̀ ó ṣe kókó. Má jẹ́ kí ọ̀tọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ ni sir.
Ẹ̀lẹ́, Ọlọ́run á máa ṣe.
Àmín sir.
Ọlọ́run á ṣe.
Àmín, àmín.
Nothing will stop you.
Amen.
Ibi gíga, ibi gíga ni.
Amen.
Ọlọ́run ti rí ẹ bí ẹni tí òun ti fọwọ́ kàn.
Bẹ́ẹ̀ni.
Tó lè má dẹ̀ ti fọwọ́ kàn yàn, kò sí ẹ̀dá tó lè dá dúró.
Bẹ́ẹ̀ni.
Ó ti bẹ̀rẹ̀ nìyẹn. Ijó ló máa jó nílé yín. Ẹ̀mí ìmoore tó wá fi hàn yìí, Ọlọ́run á bùkún ẹ.
Àmín Jésù Kristi.
O ò tí ì rí nǹkan kan. O ò tí ì rí nǹkan kan. Ọlọ́run á ṣe ìyanu tó wà tí jẹ́ pé òní tí ì rẹ̀ rí.
Àmín Jésù Kristi.
Pé gbogbo ohun tí o bá dáwọ́lé, àwọn ìyọrísí rẹ̀.
Àmín Jésù.
Ibikíbi tó bá ní báyìí ló fẹ́, Ọlọ́run á ṣe fún ẹ.
Àmín Jésù.
Pẹ̀lẹ́.
Àmín. Thank you very much, sir.
Pẹ̀lẹ́.
Ẹ ṣé sir.
Ó ti rí bẹ́ẹ̀.
Yes.
Jésù.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Pẹ̀lẹ́. Kò sí wàhálà, ṣé kán entertain ẹ àbí báwo?
Ah, no. Driver mi dúró dè mí nísàlẹ̀. Ẹ jẹ́ káwa náà tètè wá máa lọ.
Okay. All right then.
Yes. Thank you very much, sir.
Ẹ ṣé gan o.
Yes, sir. Ẹ ṣé gan, sir.
Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àmín, àmín.
Ọlọ́run á tọ́jú yín o.
Àmín, sir. Ẹ ṣé. Ó dàárọ̀, sir.
All right.
Yes, sir.
Ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Pẹ̀lẹ́, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Things are getting better.
Christiana, Christiana, ìjọba ń wá omi mẹ́. Things are getting better.
Olúwa bá pè, àyàfẹ́ ni tó rán níṣẹ́ rẹ̀. Àgbélébù Jésù ó dùn ó tún korò, ẹ̀dá jọ̀wọ́ kíyè sára. Àyàfẹ́ ni tolúwa bá pè, àyàfẹ́ ni tó rán níṣẹ́ rẹ̀. Àgbélébù Jésù ó dùn ó tún korò, ẹ̀dá jọ̀wọ́ kíyè sára. Mo dúró lé Kristi àpáta, ilẹ̀ mìíràn ìyànrí ni. Mo dúró lé Kristi àpáta, ilẹ̀ mìíràn ìyànrí ni. Má jẹ́ n jábọ́, má jẹ́ n jábọ́, má jẹ́ n jábọ́, Ọlọ́run. Má jẹ́ n jábọ́, má jẹ́ n jábọ́, dì mí mú o, Ọlọ́run. Àwọn tó fẹ́ ló pé, àwọn tó pé ló yàn. Àwọn.
Kò sí ẹni náà láyé yìí tó lè gba àkàtà lọ́wọ́ akitì, kò wá sí ògbórí ọdẹ tó lè gba ilé ọmọ lọ́wọ́ bàbá ọmọ. Eniola Williams, I má bọ̀.
Ẹnikẹ́ni tá a bá láti ṣe
Ọwà.
Nǹkan tó ń ṣe mí ò ṣe mí o, nǹkan tó ń ṣe mí ò ṣe mí rárá.
ìrànlọ́wọ́ fún.
Ẹnu ọ̀nà ọ̀run nù, béèyàn bá wọ bẹ́ẹ̀, ó ti tán fún.
Kúrò bẹ́ẹ̀ bọ̀bọ̀, má sọ bẹ́ẹ̀ mọ́, kí ló ṣẹlẹ̀? Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní kó ládàá sẹ́sẹ̀, ṣé fẹ́ kó ga tọ́run ni?
Ṣé yèyé wa kéré ni? Ṣé yèyé ò pọ̀ létí yín ni? Tí yèyé bá mú yín sọ́wọ́, ẹ̀jẹ̀ yín á gbẹ dànùdànù.
Your blood is gonna dry.
Mo fẹ́ kó lọ máa gbáradì fún ìgbéyàwó èmi àti ẹ.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ n fẹ́ yín. Yàrá yà mí lẹ jẹ́.
Gbogbo ipa ọ̀tá ni màá pa yín dànù sí.
Madam, kí ló ṣẹlẹ̀ gangan? Àìdúró ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Ẹ sọ ń sìn, ẹ sọ pé àwọn guys yẹn torí pé wọ́n ṣẹ̀ lọ́ ṣe wà láhàámọ́ yín. Àwa ò wá ṣẹ̀.
Ọ̀tọ̀!
Ìwọ náà tó ọ̀tọ̀ fún ọ̀nà ọ̀tọ̀ fún ọ̀nà.
Ọkùnrin ni yín, mo fẹ́ kẹ́ ẹ ṣọkàn akin. We lost your wife.
Ta lẹ ń wá, bó lẹ ń lọ, ta lẹ béèrè, báwo lẹ ṣe wọlé?
Ẹ ní sùúrù, ìyàwó ẹ̀gbọ́n mi rèé. Jáde, ẹ wò mí, ẹ wo bí mo ṣe.
My dear, ó sọ fún mi pé ó lọ́mọ síta.
Nínú ojú tí mò ń wò yìí, mi ò rójú ìrí o.
Mo mọ̀ pé ayé tí ń ṣe mí. Èmi ni Mrs. Ìdíléwùmí, ṣé wàá dá mi mọ̀ wọ́n ni? Ẹni tó bá mọ orin ó mọ̀ ìyàwó mọ̀ ṣe. Ẹ dàbí ọmọ tuntun tó ṣẹ̀bí sílé ayé tí àìtí fún ní orúkọ kankan.
I know what I'm saying, I saw her.
Ṣé lójú àlá ni àbí lójú ayé?
Bó ṣe wò mí, èmi ni mo wẹ̀ fọ́ gbà tí wọ́n bí ọ.
Níbo ni mo ti mọ̀ yín rí?
Bọ̀dé ṣá, ìyá máa jẹ Bọ̀dé o, tí ò bá jẹ́wọ́.
Ó wà lójú ọ̀nà lọ ease ara mi.
Mo yẹ bọ́ta, mo ń bọ̀ báyìí, mo kàn rí ó jókòó báyìí, àdé ń sọ̀rọ̀.
Mo ti rí.
Wọ́n náà ti rí.
Ẹ jẹ́ ká lọ.
Rárá o, èmi ò tẹ̀lé o.
Èmi ò lọ síbi kankan o. Ẹ jẹ́ ká jọ máa lọ.
Mi ò lọ rárá.
Kí ló dé, kí ló tẹ̀ ń pariwo?
Ó pariwo.
Ẹ ń pariwo, ẹ lè ṣe Déwùmí Déwùmí.
Ẹ wá yìí.
Tó yàn ló ṣe lógo.
Timothy, èmi náà mọ nǹkan tó ṣe é sẹ́.
Bàbá kà mí mọ́ wọn.
Àtàǹsùn ló wà nù ni. Mo kò gbọ́ pé ní látọjú oorun.
Kà mí mọ́ wọn tí ó jogún ìyè. Kà mí mọ́ wọn tí ó bá ẹ jọba.
Àbí tí wà lọ́sítítù wọn tiẹ̀ mọ kókó tó ṣe. Mo kẹ́ pèrè lọ́wọ́ àwọn dókítà wọn láwọn ò tiẹ̀ understand bóyá ṣe.
Ìpè tó pè mí, ìpè ògo ni. Bàbá má jẹ́ ń sọ pé nù.
Jésù ẹ̀mí mímọ́. Àánú, àánú, Olúwa ṣàánú o, Olúwa ṣàánú o.
Pásítọ̀,
Ẹ̀mí mímọ́.
kí ló ṣẹlẹ̀? Ṣé kò sí? Ẹ bá mi sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀?
Pásítọ̀ Débọ́lá,
Kí ló ṣe wọ́n?
wọ́n ní wọ́n wà lọ́sítítù, wọ́n dẹ̀ mọ̀ nǹkan tó ṣe.
Ah! Ah! Hey, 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 hey. Pásítọ̀, ṣé kìí ṣe wípé iná tẹ̀sùdá ti ń jò báyìí?
Tí iná tí èṣù bá dábàá ń jò ní agbára Ọlọ́run kò ní jó wa.
Àmín. Ṣé bẹ́ẹ̀ ni? Ẹ jẹ́ kí tẹ̀lé mi.
Kékeré lọ báyìí.
Ah, máa jẹ́ kí mú.
Ooh, ooh, yeah. Ọ̀rọ̀ rẹ ni, ọ̀rọ̀ rẹ ni, ọ̀rọ̀ rẹ ni, ní kò ṣẹ.
Nurse, please set the line.
Ọ̀rọ̀ rẹ ni, ọ̀rọ̀ rẹ ni, ọ̀rọ̀ rẹ ni, ní kò ṣẹ. Mo fẹ́ máa gbọ́ ohùn rẹ, ṣí mi létí inú láti máa gbọ́ ohùn rẹ, kí n má bàa kùnà ògo rẹ. Mo ń gbàdúrà sí ọ bàbá, ọ̀rọ̀ rẹ ni, ọ̀rọ̀ rẹ ni, ọ̀rọ̀ rẹ ni, ní kò ṣẹ. Ọlọ́run jọ̀wọ́ ó má ṣe dákẹ́, má ṣe dákẹ́ lórí ọ̀rọ̀ ayé mi. Má jẹ́ sọnù kí n tó sọnù. Ibi mo rè ìwọ ló yẹ. Ìrìn àjò ayé mi ìwọ ló mọ̀ o. Bàbá yẹ, bàbá yẹ.
Ẹ dọ́kítọ̀, ẹ jọ̀ọ́, kí ni nǹkan táwa fẹ́ ṣe gangan báyìí?
Ẹ ṣe farabalẹ̀, ẹ farabalẹ̀. Doctor, please continue.
Like I said, the last time he was here, I run a series of tests for him, because he did check-up.
Yeah.
So gbogbo checks that she ló wà perfect. So I'm quite surprised at his present state of health.
All right. So, kí la máa ṣe báyìí?
Well, let's take sample.
Okay.
So I think run our tests come already. So we believe by the time the results are out, then we'll know what else to do. But kini kan ni o, mi ò fi kẹ́ bẹ̀rù rárá. Because the truth about the matter is that we only care, but God heals. So kẹ́ kún fàdúrà, that's all.
Àkókò ń gbà, àkókò ń gbà á dẹ̀ máa gbà náà ni.
You will heal.
Ọlọ́run dẹ̀ máa gbàdúrà wa.
You will come out of this. Yeah.
Please. Mọ́mí, ṣe báyìí. It is well. Daddy.
Ní sùúrù, ní sùúrù. O get ara ẹ, o get. Ẹ máa gbọ́, máa gbọ́. Èmi ò jọ̀wọ́ náà. Ẹ èmi ò jọ̀wọ́. Ẹgbẹ́. Ẹ mo ti wà ní guest house tó máa ń dé sí normally. Meanwhile, nǹkan tí mo tiẹ̀ ṣe pè ẹ́ gangan gangan ẹ́, ìkan lára àwọn guys ẹ tó wà pẹ̀lú mi máa bá mi change ẹ o. Yeah, ìkan nínú wọn lòun ní special assignment tóun gbọ́dọ̀ ṣe lọ́la. Yes. Ẹ fún mi lẹ́lòmíì. But mo like bọ̀bọ́ yẹn gangan, so máa láti ní kó padà wá bá mi. Yeah, èmi gan máa wò Èkó lọ́la, so mo lè fẹ́ kó wà pẹ̀lú mi. Mo ní meeting State House. Yeah, commissioner, bá mi cut call ìjọ jẹ́ ń pè ẹ́ padà. Ó ṣe. Ah, hello Ṣẹ́gun. Kí ló ń ṣẹlẹ̀? Ah, mo ti ń pè ẹ́ látàárọ̀.
Ẹ jọ̀ọ́ má bínú, mo rí miss call yín, mo wà lórí call kan gbà yẹn ni sà.
Dúdúdúdú. Kí ni nǹkan tí mò ń rí lórí social media? It's everywhere. Wọ́n ní ara pásítọ̀ ò yá, wọ́n ní shock, kí ló ṣẹlẹ̀?
Ah, bẹ́ẹ̀ ni, alẹ́ àná ni wọ́n kàn slump, wọ́n dẹ̀ rush wọn sí hospital, wọ́n ṣì wà lọ hospital fún doctor wà pẹ̀lú wọn gan. Wọ́n yìí ń check wọn lọ́wọ́. Ah, à ń gbàdúrà k'Ọlọ́run gbàkóso ní sà o.
Oh sure. O jẹ́ kí n sọ fún ẹ. Anything at all. I repeat, anything at all financially tí ó bá máa cost kí ara pásítọ̀ lè yá, má hesitate àti pè mí. Tí wọ́n bá ní wọn ò lè rí ṣe ń bẹ̀ yẹn gan, àbí kinní kan wọ́n delay something, jẹ́ kí n mọ̀, ó jẹ́ kí n fly wọn abroad, anything má ṣe.
Ah, God bless you, sir. Oh, okay sir. Ah, ẹ ṣé gan sir. Oh, ẹ ṣé, we are very very grateful, sir.
I beg you. Ṣùgbọ́n nǹkan tí mo sọ fún ẹ, má yẹ kí tí mi dì sí nǹkan tó bá ń ṣẹlẹ̀. Yeah, ó ṣé gan.
Ẹ ṣé gan sir. Okay, màá jíṣẹ́. Ẹ ṣé gan sir. God bless you, sir. Yes, sir. Hello.
Ẹ lára gbà.
Ah, pásítọ̀ kan ló ń sọ̀rọ̀, pé wọn ló ń sọ̀rọ̀.
Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo gbọ́ ìròyìn kan tó jẹ́ ìyàlẹ́nu fún mi ni wọ́n ní pé rẹ ẹ dádì.
Ah, ẹ náà ti gbọ́. Ẹ bẹ́ẹ̀ ni bá ṣe rí yẹn sir, wọ́n kàn in fact wọ́n ṣì wà ń kó màá báyìí, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, doctor wà pẹ̀lú wọn.
Kì yóò sí nǹkan, kì yóò sí nǹkan. Nǹkan tó ń ṣẹlẹ̀ tí mo fi pè ní pé máa dádì á ní ọ̀rọ̀ àsọtì kan nípa new site wọn tó wà l'Ábùjá. Wọ́n dẹ̀ sọ fún mi pé a máa lọ bẹ̀rẹ̀ iṣẹ́ bẹ̀ ní ọ̀sẹ̀ yìí. Kó dára náà máa ṣòwò sí mi ní àárọ̀ ẹ̀ ni. Mo wá retí pé wọ́n máa send owó ni àwọn kan wá sọ fún mi pé dádì wà ní ilé ìwòsàn ni mo ṣe ní pé kí n pè yín.
Yes sir, mo gbọ́ wọ́n sọ fún mi nípa ẹ̀ sir, nípa iṣẹ́ yẹn.
Ìgbà tó ti sọ fún yẹn bóyá kẹ́yìn ìṣòwò sí mi, èmi ti sọ fún gbogbo àwọn boys, èmi ti sọ fún gbogbo pé à ń lọ sí Àbújá ní ọ̀sẹ̀ yìí o.
Ká send owó yẹn sí yín. Mo ṣe sọ fún ìsìnkú ara pásítọ̀ ìyàwó wà ń kó mà lọ hospital. Àwọn ní ká send owó sí yín. Báwo ló ń ṣe jàbá rẹ̀ mí báyìí?
Ara dádì máa yí.
Ẹ̀gbọ́n, ó ga o, à ń sọ̀rọ̀ ẹ̀mí èèyàn ń sọ̀rọ̀ owó. Ẹ̀gbọ́n dàbọ̀, máa bá yín sọ̀rọ̀ later. Ẹ ṣé, ó dàbọ̀. Irú èèyàn wo leléyìí ná? Ó láìpẹ́ owó ju ara ẹ̀ lọ. Ó ga o. Kọ́lọ́ṣà fún pásítọ̀ lálàáfíà. Kọ́lọ́ fún lálàáfíà.
Ló máa ń ṣe ọ̀gbẹ́ni tó tẹ̀lé dádì. Owó tèmi ti ro mi ro ó kéré jù bí 10 million. Àwọn tó kí dẹ̀ wà l'Àbújá tó lù ẹ́ ti. Ọlọ́run káyé má cancel trip wa.
Well, at this point, we have done everything humanly and medically possible. Had there anything? A ti check gbogbo nǹkan tó yẹ ká check, nothing at all. So, I'm just thinking, bí I can refer yín, because he's not improving. Ìyẹn gangan ni concern mi. I'll prepare a referral letter. Because really, there's no improvement at all.
Thank you, doctor. Thank you. Mo kí yín gan pé ẹ kú iṣẹ́. Ẹ ṣé gan.
Ṣe rí ibi tí Ọlọ́run ní ká gbé wọn lọ, ibi tá a máa gbé wọn lọ. Mi fẹ́ kọ́ yín ṣẹ́yìn o, mi sọ pé ẹ̀yin ráì lè fáwọn, but it's fine. Ibi tí Ọlọ́run fẹ́ ká ṣètò wọn lọ, a máa ṣètò wọn lọ síbẹ̀. Mo dẹ̀ mọ̀ dájú pé Ọlọ́run tó ní ká gbé wọn lọ síbẹ̀, ó ṣetán àti ṣe ìyanu. Thank you so much.
Okay.
Thank you.
Àyàfẹ́ ni
God bless you.
You're welcome, sir.
tolúwa bá pè, àyàfẹ́ ni tó rán níṣẹ́ rẹ̀. Àgbélébù Jésù ó dùn ó tún korò. Mo fẹ́ máa gbọ́ ohùn rẹ̀, ṣí mi létí inú láti máa gbọ́ ohùn rẹ̀, kí n má bàa kùnà ògo rẹ̀.
Olúwa, níbo la ti
Mo gbàdúrà sí ọ Bàbá, ọ̀rọ̀ rẹ ni, ọ̀rọ̀ rẹ ni, ọ̀rọ̀ rẹ ni, ní kò ṣẹ. Ọlọ́run jọ̀wọ́ ó má ṣe dákẹ́, má ṣe dákẹ́ lórí ọ̀rọ̀ ayé mi. Má jẹ́ sọnù kí n tó sọnù. Ibi mo rè ìwọ ló yẹ, ìrìn àjò ayé mi ìwọ ló mọ̀ o. Bàbá wa, bàbá jọ̀wọ́ tó ṣe sẹ́mi. Bàbá yẹ, bàbá yẹ, jọ̀wọ́ jọ̀wọ́ tó ṣe sẹ́mi. Kìràkìtà ẹ̀dá nílà, ìbùkún Ọlọ́run ní múni là, láì ní làálàá.
Bí àlá yẹn ṣe lọ rèé, mo rí yín ní orí òkè kan, ẹ̀ ń gba àdúrà kíkankíkan fún ọjọ́ 3. Nígbà tí ọjọ́ 3 yìí pé, ẹ wá ń bọ̀ sọ̀kalẹ̀ lórí òkè yẹn. Mo wá rí ìmọ́lẹ̀ tó tàn.
Olúwa, tó bá dẹ̀ ti lálàá, àlá ẹ̀ máa ń ṣẹ o. Ìmọ́lẹ̀ tàn, ìmọ́lẹ̀ tàn sí ìgbésí ayé wa. Tàn. Ó sì. Ohun tí mo gbọ́ nìyẹn, mo dẹ̀ dóhùn Ọlọ́run torí tó bá yẹ pé Ọlọ́run kọ́ ló sọ̀rọ̀ yẹn, màá mọ̀ gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run. Ọlọ́run ní ó ti tó àsìkò ká padà sí ìlú Èkó, ká bẹ̀rẹ̀ iṣẹ́ ìyìnrere wa. Bẹ́ẹ̀ni,
Tó bá jẹ́ wípé lóòótọ́ lọ́lọ́run sọ pé ká padà síkò, kò sí nǹkan tá à ń ṣe, a máa padà náà ni. Ṣèbọ́ Ọlọ́run ló ní ká wá sí oko bíbá, Ọlọ́run dẹ̀ ti ní ká padà síkò náà nìyẹn, à ní choice, a máa padà. Ìyẹn tó bá jẹ́ pé lóòótọ́ lọ́lọ́run sọ bẹ́ẹ̀.
mo gbóhùn tó dá mi lójú pé Ọlọ́run ló sọ pé ọmọ mi padà sípò. Ó clear, mo gbọ́ yékéyéké.
Ṣe ìjẹ́rìí yín náà, bẹ́ẹ̀ bá gbọ́ ẹ̀ kì í sọ. So à ní choice, a máa padà náà ni.
Bẹ́ẹ̀ni, a rí ìkọ̀kọ̀ jẹ.
Kò sí nǹkan.
Ẹ̀wà yẹn kọ́ rò.
Àti mo ti jẹ lọ́sàn-án, kò sí nǹkan tí mo jẹ lọ́sàn-án, mi ti jẹra yín.
Máa mú gàrí.
Nígbà
Máa mú gàrí àwọn. Ah, mo ti sọnù sínú ẹ̀ṣẹ̀. Oore ọ̀fẹ́ Olúwa ló wá mi rí.
Bàbá.
Dúró tOlúwa má ṣiyèméjì. Mọ́. Kò máa lè gbàgbé mi. Hallelujah. A ní Jésù kò ní gbàgbé mi. Bẹ́ẹ̀ rí nǹkan. Kẹ́ẹ̀wọ̀n èèyàn rí ọ̀nà nílẹ̀. Ọ̀nà mímọ́, ọ̀nà tó ró ìyè, kò dẹ̀ máa wọnú kànga lọ. Oish. Bàbá, ṣojú ọmọ rẹ, ṣojú ọmọ rẹ, ṣojú ọmọ rẹ, ṣojú ọmọ rẹ. Jésù ní gbàdánwò, bàbá, gbàdúrà fún mi. Kémi má bá sẹ́ ọ́, kí má bá sẹ́ ọ́ bàbá, kí má bá sẹ́ ọ́, kí n sì ṣàkọlọ́. Bàbá ṣiyè méjì, ó bójú wò mí, kẹrù tàbí ṣáájú. Bàbá, má mú mi ṣubú, má lọ ṣubú kọ́ má lọ rẹ́ mi fàṣẹ pa o. Bàbá. Ah! Kí èèyàn mú gàrí kó fi mu ṣàwámà, ó le gan. Olúwa ṣí ojú ọmọ rẹ, ṣí ojú ọmọ rẹ. Bàbá, bàbá, gbọ́ àdúrà. Gbọ́.
080 25 35 44 78. 08 Pé ọ̀nà àrà tí Ọlọ́run sọ pé mo fẹ́ fi tàn mọ́lẹ̀ sí ayé mi lélẹ̀. 44778. Hello, hello sir. Ẹ jọ̀ọ́, mo wà ní ibì kan ní ẹnìkan pe nọ́mbà yìí. Ọ̀rọ̀ tó wá sọ ni pé ẹ lè ràn yàn lọ́wọ́ kí wọ́n ní ìgbéga ní kíákíá. Bẹ́ẹ̀ ni, ó dà, ó dà sà. Ẹ máa bá yín bẹ̀. Ẹ ṣe. Ìyàwó mi lè sọ lóòótọ́. Tí bá lọ gbàdúrà ọjọ́ mẹ́ta, ọjọ́ kejì rèé o, màá rí ìmọ́lẹ̀. Ṣé Olúwa ṣó, Olúwa ṣó. Bí mo ṣe pé nọ́mbà tí mo gbọ́ ẹ, ẹni náà pàdé mi, ó wá mú mi lọ sọ́dọ̀ bàbá kan. Bàtà débẹ̀, bàbá ní kí mi padà lọ sí iṣẹ́ tí bàbá mi ṣe kó tó kú, ìyẹn kápẹ́ńtà. Pé tí n bá ti lè bẹ̀rẹ̀ sí í ṣe, ó ní èwo ni mo dá mọ̀ nínú àwọn iṣẹ́ yẹn dáadáa, wọ́n ní mo lè kán kóló. Wọ́n á ní kí n kán kóló, pé àwọn máa fún mi ní nǹkan tí màá fi ra kóló náà. Gbogbo àwọn tó bá ti wá ń rà á, gbogbo ire ayọ̀ wọn pátápátá á máa wá sọ́dọ̀ tèmi.
Máa ní ìgbéga ní gbogbo tí bá dáwọ́lé. Àmọ́ ìyàlẹ́nu ló jẹ́ fún mi wípé àti tálíkà àtolówó ni wọ́n á ra kóló lọ́wọ́.
Tí n bá rántí dáadáa, iṣẹ́ daddy yín carpentry náà ní kẹ́ tún padà sí díẹ̀.
Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ bá tó ṣe.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ kápẹ́ńtà tí daddy yín ṣe, àwọn ò máa ń kan furnitures bíi ti living room wa, bíi kọ́kọ́ pé kọ́kọ́ àpótí tó fi ń jókòó, kọ́kọ́ kóló táwọn èèyàn fi ń dáwó, àwọn nǹkan kéékèèké máa ná wọ́n kàn. Ìyẹn ni wọ́n, ìyẹn lè fẹ́ padà sí díẹ̀ báyìí.
Ṣe Mrs. Arọ́bá, ṣùgbọ́n tọ́lọ́run bá sọ nǹkan fún ọ̀hún gbà mí ní etí àwọn míì á dàbí ọ̀rọ̀ àṣírí, ṣùgbọ́n tọ́lọ́run bá ti sọ, tí wọ́n bá ti tẹ̀lé bọ́lọ̀ ṣe sọ, ó ní nǹkan tọ́lọ́run fẹ́ ṣe. Torí kó máa wò ó bẹ́ẹ̀, ó lè jẹ́ pé iṣẹ́ tí bàbá mi ń ṣe bóyá láti ìbẹ̀rẹ̀ ayé mi bí ìbẹ̀rẹ̀ bí mi ni wàhálà yẹn ti wà, tọ́lọ́run wá ní padà lọ síbẹ̀ ká lọ correct ẹ̀ láti bẹ̀. Ta ló mọ̀? Máa lè bọ́ lóhùn jiyàn.
Tẹ bá wá lọ ṣe carpentry yìí, iṣẹ́ ìyìnrere ńkọ́? Kí lè fẹ́, báwo lè ṣe fẹ́ ṣe yẹn?
Àwọn Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, ṣé a máa sọ pé àgbọ̀ kan tọ́lọ́run máa sọ ni? Torí ọ̀rọ̀ ìrere àti àṣekóló àpàdà sí nǹkan tí bàbá sọ. Ọlọ́run ló máa sọ next step. A gbọ́dọ̀ bọ́lọ̀ jiyàn.
Ṣé kò wá ní àfẹ́ ti iṣẹ́ church?
Kí yẹ kó ló wọ́n ta sí Ọlọ́run ní báyìí báyìí ní kí n ṣe lọ́wọ́ báyìí. Owó ti tó iṣẹ́ tó máa bọ́lọ̀ ní ju jiyàn báyìí sí. Ká sọ bí Ọlọ́run ṣe sọ ní ká lọ ṣe bẹ́ẹ̀. Tó wù mí náà ní kí lọ máa ṣe iṣẹ́ nígbà tí bàbá mi wà láyé. Mi ì bá wọn ṣiṣẹ́ ń bẹ̀. Mo kàn mọ́ ni mo ṣáà mọ̀ bákan bákan.
Iṣẹ́ àmà lọ gba iṣẹ́ tó máa fi nà mí pa sí jìgì. Bẹ́ẹ̀ bá lè mọ kó tẹ́ lọ gba iṣẹ́ ẹ gbúrú dáadáa o.
Ọlọ́run tó sọ pé kí n lọ ṣe àtọ́ mi sọ.
Àmín. Ọlọ́run fún yín ní okun àtagbára àti ṣe kápẹ́ńtì àti ṣiṣẹ́ ìrere.
Àmín. Jọ.
Èmi náà sọ pé kí ni tiṣẹ́ ìrere sí kápẹ́ńtì kó ló kíkàn.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tí a kò lè dádúró, Olúwa ẹ ṣeun. Ṣe rí nínú àwọn ọ̀nà tí ìyàwó mi rí, wọ́n ṣáà rí nípa àwọn nǹkan wọ̀nyí. Ẹ sà, ẹni tí ẹ ta kóló fún gbẹ̀yìn ló lè tọ̀ wọ́n sọ fún wa.
Ọlọ́run nìkan ló mọ̀ ń ta máa jẹ́. Kábíyèsí nìkan ló lè fàyè wá dára. Ẹ̀dá ń gbìyànjú ni Ọlọ́run ní fàṣẹ sí. Gbogbo iṣẹ́ tá a bá ṣe, Èdùmàrè ló lè fèrè sí. Fèrè síṣẹ́ mi bàbá. Jọ̀wọ́ o, fèrè síṣẹ́ mi bà mí ọ̀run. Aha, hehe. Ẹ̀dá
No, mi expect pé kí mọ́tò tó ṣe overheating báyìí náà.
Olùbùkún bẹ lọ́run.
Kí ló wá ń ṣe?
Overheating ni ó dé fún mi ní sáà overheating láti nílò mo rẹ̀ jáde sí mi dẹ̀ lè ṣí sí.
Kò dé sí mẹkáníìkì bíbá yìí o. Kí la máa ṣe báyìí?
Omi náà ni màá kọ̀ wá, màá gbé, màá rìn, màá ìtẹ̀mọ́ bí mo rìn lọ́wọ́ yìí.
Ókè, omi ní ká. Ó yẹ ká rómi around now, ebi church rèé. Ẹ jọ̀ọ́ ẹ wá. Ẹ jọ̀ọ́, ṣé a lè rí omi sí mọ́tò wa?
Ṣé mo ojú?
Rárá sir.
Ẹ mọ̀ wọ́n.
Ẹ ra kóló ní ọwọ́ mi ní bàbá rẹ̀ almost a year. Kápẹ́tà tó ṣe kóló tó wá ra kóló.
Mo ti rántí, mo ti rántí, mo ti rántí. Bẹ́ẹ̀ ni sir, mo rántí, mo rántí.
Ẹ wọ́n ra kóló, ẹ ra kóló lọ́dọ̀.
Bẹ́ẹ̀ ni sir.
Èmi mo ta kóló fún last kóló tí ẹ ta.
Bẹ́ẹ̀ ẹni tẹ́ ta fún mi ó ní. Ah, Ọlọ́run ọba o, ọba àrà, ọba ìyanu. Ẹ Bẹ́ẹ̀ ni bọ́lá ṣe wá ṣiṣẹ́. Ó ṣe wá di pé ibi ni wọ́n tó wá takú sí. Adúpẹ́ fọlọ́. Ẹ máa jẹ jọ ẹ bàbá church. Àwọn ọkọ.
Ìyẹn daddy mi.
Ok, daddy yẹn.
Wọ́n wà rà.
Wọ́n wà ní church. Jọ ọmọ mi, ṣé a lè rí wọn? Sorry.
Èmi ni mo ta kóló fún un. Ìgbà tí mo wá bí ìgbésí ayé mi ṣe máa yàtọ̀ sí bó ṣe wà, mo ṣètò kólódé tó di pé bàbá tó ṣe fún mi ní kì í ṣàkóso máa kún kóló. Tí bá ti kan kóló, gbogbo àwọn tó bá ti ń rà á, bẹ́ẹ̀ ló yà mí lẹ́nu, àwọn èèyàn ńláńlá ló wá ń ra kóló, pé ìrì ayọ̀ wọn á máa wá sọ́dọ̀ mi títí wọ́n máa lóyè. Kóló náà ló wá fà mí dé ibi tí mo dé yìí. Wàhálà ìyà Ọlọ́run ló kàn wò pé kó ṣàánú mi nípasẹ̀ ọ̀rẹ́ mi èèyàn Ọlọ́run kò fún mi ní second chance. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Hallelujah. Ah, ṣe rí pé Ọlọ́run tí a sìn, Ọlọ́run àgbàyà. Ṣe rí lọ́jọ́ tí ìmọ́lẹ̀ àmì ọmọ mi àánú yẹn, èmi mo ní kókó lọ ra kóló wá. Nígbà tí mo ní kó lọ ra kóló wá, Ọlọ́run ló ń sọ fún mi pé kí n lọ ra kóló wá. Kí ni Ọlọ́run bá mi sọ? Kí ni mo fẹ́ fi kóló ṣe lórí pẹpẹ níbí? Ṣùgbọ́n náà ní kí n mú kóló ìṣẹ́ kí n fi sí abẹ́ pẹpẹ ká lè máa fi owó sínú ẹ̀. Àṣé kóló bìlísì, kóló kórekóre àwọn èèyàn táwọn ṣe páńpẹ́ tó dẹ fún àwọn ọmọ ẹ̀dá, òun lọ́lọ́run ní kí n gbà kúrò lórí ẹ̀. Ẹ̀gbọ́n, Ọlọ́run nífẹ̀ẹ́ yín nítorí pé láti gbà tọ́lọ́run ti dá yín ló ti mọ̀ bí ìrìn àjò ayé yín ṣe máa rí. Ó sì ti yà yín sọ́tọ̀, ṣùgbọ́n nítorí pé ìwà wàrà tó wà nínú yín, ẹ fẹ́ gòkè lọ́nà àìtọ́. Mo wá rí Olúwa máa ṣe wọn, Olúwa máa ṣe wọn. Mo rí àkàbà bàbá wọn níwájú yín, tẹ́yìn náà wá ń mú owó ẹ̀ pé ẹ fi ń gun àkàbà yìí, ẹ̀ ń gùn, ẹ̀ ń gùn. Ṣùgbọ́n mo mọ̀ pé bí ẹ bá dókè ó di dandan ẹ̀ ń bọ̀ nílẹ̀, torí pé àbàwọ́n láti ilẹ̀ àkàbà yóò lè dúró. Àkàbà tó kún fún ẹ̀gbin, gbogbo ọwọ́ nínú ẹ̀gbin ni ibẹ̀ ṣé gùn gan ṣe ló ń yọ̀, ẹ rò pé lè dókè. Ọlọ́run sì sọ fún mi pé kí n mú kóló iṣẹ́ kí n fi sí abẹ́ pẹpẹ ká máa fi owó kẹ́nikẹ́ni kó má ṣe fi ọwọ́ sí níjọ́ tí kóló ìwọ bíbá gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run pátápátá tó wà ní orí òkè pátápátá yìí ni wọ́n gbàdúrà la gbàdúrà. Nǹkan tá a ṣe jọ yìí dàbí pé aṣiwèrè yẹn. Èmi náà wò pé ọgbọ́n Ọlọ́run ni o, tá a bá sọ níwájú ẹ̀dá alààyè kankan ó máa dàbí pé ọ̀rọ̀ wèrè là ń sọ. Ṣùgbọ́n mo mọ̀ tí Ọlọ́run bá ń bá mi sọ̀rọ̀, mo dẹ̀ mọ̀ gbà tí èèyàn bá ń bá mi sọ̀rọ̀, ara bá ń bá mi sọ̀rọ̀, mo mọ̀ Ọlọ́run ló sọ̀rọ̀ jọ yẹn. Nítorí ẹ̀ kólú ẹ̀ sì wà bẹ́ẹ̀ nílé níbi tá a gbé sí. Ṣé wàá rí Ọlọ́run tá a sìn yìí kì í ṣe Ọlọ́run tí a lè fi ọwọ́ yẹpẹrẹ mú. Ẹ wo ẹ tí wàá rí bọ́lá òun ṣe ń ṣiṣẹ́, ọkọ̀ yìí tún wá dákú síwájú ilé ìjọsìn tèmi ń bí. Nígbà tó wá dákú, ó tún wá mú àánú ọmọ mi tẹ ẹ ta kó ló sọnù fún kó ló bìlísì, ó tún rọ jáde. Ẹ̀yin lẹ́tí wá pọ̀ wá sí torí kò lè dá yín wọn. Ṣé pé Ọlọ́run àgbàyanu, Ọlọ́run nífẹ̀ẹ́ yín o, Ọlọ́run nífẹ̀ẹ́ yín gidi gan-an ni.
Ẹ ṣé àdúpẹ́. Ẹ jọ, kí ni a lè ṣe sí gbogbo ọ̀rọ̀ yìí? Ẹ rí bó ṣe rí.
Ó ti yé mi. Ọ̀nà àbáyọ tí tó bá pé ẹ̀dá mọdún àti ńlá ni kò ní bá wọn sáré ká.
Ọlọ́run mú mi rìn àjò nípa ilé ayé yìí. Ṣé ní ká lè ní sùúrù tẹ́ ẹ dúró nílé àánú níbi tẹ́ ẹ ti ń ṣe àdúrà? Ẹni tẹ́ ẹ pàdé lójú ọ̀nà, ẹ pàdé èèyàn kan tó ẹ pé ká lè dúró lórí ilé àánú yìí, ẹ ṣàdúrà. Ọlọ́run bá sì gbàdúrà náà. Á wá gbé yín kọjá ibi tẹ́ ẹ lérò pé ẹ lè délé ayé yín. Ọlọ́run wá mú yín lọ sí ibi gíga. Ṣùgbọ́n nítorí pé ẹ fẹ́ ran Ọlọ́run lọ́wọ́, ẹ wò pé kẹ mú ọkàn kẹ fi kéjì, kẹ wá gba ibi ilé àwọn kinní kan lọ lẹ lè fi dé òkè. Ọlọ́run ń ṣe orí èèyàn bẹ́ẹ̀ o, kì í ṣe orí èèyàn bẹ́ẹ̀. Ẹ wà lọ́nà náà, ó ti wá mú yín kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ iwájú ilé ìjọsìn mi náà lè tún padà sí. Ṣẹ́rí báyìí?
Alàgbà, ẹ ṣé a dúpẹ́. Ẹ jọ̀ọ́, kí ni a máa lè ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ yẹn? Ẹ wo bó ṣe rí.
Ṣẹ́rí? Ah, Jehovah, Jehovah, nǹkan tẹ́ ẹ máa ṣe ó kéré gan. Ibì kan wà tó ń pè ní ẹsẹ̀ àárọ̀. Ẹsẹ̀ àárọ̀, ibẹ̀ lẹ́ padà sí. Ṣé iṣẹ́ tó lọ́run ti gbé fún yín láti ilẹ̀, ẹ padà lọ síbẹ̀. Ṣé wàá rí gbogbo ohunkóhun pátápátá títí nǹkan tó kéré jù tí ẹ ti fi ọ̀nà èrú tẹ́ ẹ ti fi kójọ yìí? Ìtàn yẹn wá dàbí ìtàn ọlọ́rọ̀ nínú Bíbélì tí wọ́n ní kókó lọ tà ìní rẹ̀ pátápátá, kó fún àwọn aláìní, kó sì máa gbé àgbélébùú kó máa tọ̀ mí lẹ́yìn. Bọ́rọ̀ yín ṣe rí nìyẹn. Gbogbo nǹkan tẹ́ ẹ ti kó jọ pátápátá ẹ lò fún àwọn èèyàn, ẹ dash it out. Ẹ bá ti wá dash it out, ṣẹ́ni iṣẹ́ tọ́lọ́run ń gbé fún yín láti ilẹ̀ yẹn, ẹ wàá padà lọ sínú abúlé nínú ìgbèríko, ẹ bẹ̀rẹ̀ sí lọ jí ìrere níbi tọ́lọ́run fún Ọlọ́run á sì ṣíjú àánú wò yín lẹ́ẹ̀kan sí, ẹ dé ilé ó ti kò jù bẹ́ẹ̀ lọ.
Alàgbà, Ọlọ́run túbọ̀ máa sọ agbára yín dọ̀tun.
Àmín.
Ẹ jọ̀ọ́, ilé ìjọsìn torí ó tóbi gan, èrò dẹ̀ pọ̀ ńbẹ̀. Ṣé ó máa tà yẹn náà pẹ̀lú ẹ̀yìn?
Ṣé wọn ò níta o? Ẹ níta ilé ìjọsìn o, kò sóhunkóhun kan tí mo ní kẹ́ ẹ ta o. Ẹ gbọ́ dáadáa o. Ẹ lè lọ sọ́dọ̀ ẹlòmíì kó sọ fún pé ẹ jẹ́ ká máa bá yín jìgẹrẹ iye báyìí àbí kẹ́ ẹ gbé iye báyìí. Ẹ fún àwọn kankan máa lò lọ, ẹ sì gbọ́dọ̀ fi ẹsẹ̀ tẹ́lẹ̀. Bó bá yẹ pé ẹ ti kọ̀wé ilé tẹ́ ẹ ti kọ́ pé orúkọ yín la fi ra ilé ìjọsìn, ẹ parẹ́, ẹ fún yẹn pátápátá, ẹ gbọ́dọ̀ lọ́wọ́ sí mọ́. Títí kan rí aṣọ tẹ́ ẹ fi èrú kójọ, gbogbo ẹ̀ pátápátá lẹ́ lọ fún àwọn aláìní. Títí kan oúnjẹ tẹ́ ẹ rà kù tó kù tẹ́ ẹ tí ì jẹ tán lé yín, gbogbo ẹ̀ pátápátá, ọkọ̀ tẹ́ ẹ ń lò, ẹ kó gbogbo ẹ̀ pátápátá fún aláìní. Gbogbo ẹ̀ ní ẹjọ́ tó dọ́nà, ẹ má fi ẹyọ kan, ẹ má, ẹjọ́ ó léwu o, ẹ má ṣẹ́kù nǹkan, ohunkóhun kankan ẹ má ṣẹ́kù. Bọ́lọ̀ ń ṣe sọ fún mi nìyẹn. Ṣe ti gbọ́? Ah, ó léwu o. Iṣẹ́ mọ̀kan tó ṣẹlẹ̀, wọ́n ní ó ṣòro fún ọlọ́rọ̀, ó sì ṣe ràkúnmí tẹ́rẹ̀ kí ọlọ́rọ̀ ó lè lọ.
Yeah, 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 haluwe pana. Yeah, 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 haluwe pana kenmoa.
Ẹ jẹ́ ká gbàdúrà. Jehovah.
Ẹ̀dá kíyè sára. Ẹ̀dá kíyè sára. Kò má bá ṣìwà o. Kò má bá ṣìwà o. Aluweke malezi na kunde. Heya hweye. Aluweke leza aluweke maluna heye na sunuwa. Ibi tamire lọ́run ló ṣe kókó. Ibi tá ó lọ bàbá fàyè sílẹ̀ ló ṣe kókó. Àmàlùnó ìwà rẹ̀, ìṣe rẹ̀, ìrìn rẹ̀ la ó fi dá ọ lẹ́jọ́. Kókókó kanama se o ana. Kókókó kanama he he.
Ìrírí, ìrírí.
Èmi ń lè mi ra mọ́tò ìfábúrò mi jáyé.
Mo ní ìran ọkọ̀ mọ́ fẹ́ gbówó mi padà.
Àbórí rẹ̀ burú ni látòṣù mélòó.
Ọkọ ẹ̀ tán jọ lọ láti bí oṣù 3, ó ní kò tí ì ríṣẹ́.
Bóyá wọn ò dẹ̀ tí ì ríṣẹ́ tó wù wọ́n ni.
Nítorí òun ṣe ń sìn ló lè ṣe díútì ìyàwó gidi mọ́ nínú ilé.
Sórí gbogbo àwọn ọkùnrin tó wà ń ta yìí, ikọ̀ ògbé kan ni wọ́n.
Tó bá ti lè lọ tó ti bá wọn ṣe tó fẹ́ ṣe tán.
Ìfẹ́ fẹ́ pa jẹnẹrétọ̀ sáyìn mi.
Ẹ lè bìlíìfù pé mi ò kàn mí.
Báwo lè ṣe máa wà nílùú òyìnbó tó máa fi mọ́tò ránṣẹ́ sí mi?
Jayéọlá ló dùn tó yìí.
Kúrò wájú mi, ó kó sí nǹkan náà bí aṣọ eégún.
Ọ̀rẹ́ mi. My marriage is crumbled.
Bọ́bọ́ yóò wọ́ tẹ̀ láti bí síbẹ̀ yẹn.
Kò wá ń ṣe ní tiẹ̀, wọ́n tún máa gbọ́ pé ìyá ti ṣàkóso. Mo àti lóyún fún bọ̀bọ̀ yìí.
Ṣebí wọ́n ní olùrànlọ́wọ́ ni ọkọ àtìyàwó jẹ́ fúnra wọn.
Ìrírí ń bẹ láyé yìí. Ìrírí, ìrírí, ìrírí ṣàgbà ẹni. Ibi tó bá rìn dé ló máa rí mọ́. Ìrírí ó ṣàgbà ẹni. Ibi tó bá rìn dé ló máa rí mọ́. Ìrírí ó ṣàgbà ẹni. Níbo láyé yìí mi rè o? Níbo láyé yìí mi lọ o? Ayé ń lọ, à ń tàn. Àwa kò mọ bí táyé rè. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ láyé, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀, oríṣiríṣi ló káàkiri àmàsùnà káàlẹ̀ àmàlùhànà hóyànà wànà, oríṣiríṣi ló ń.